Let me see your hand. Hallelujah. Mommy, time. There is time for everything. There's time to play, there's time to joke, and there's time to receive. When Christ himself is telling you, are you ready? Stop laughing. Tell him, Father, I am ready. Let me see your hand, your right hand. As you raise up your right hand right now, in your heart, pray to him. Sit down majestically. Remember, the man with the infirmity, he cannot walk. It's not that the man is standing. Ó wà lórí ìdùbúlẹ̀. Jésù ní, ṣé o fẹ́ sàn? Ó ní bẹ́ẹ̀ ni Olúwa. Now, as you sit, ask him, Father Lord, whatever, you know what you want. You know what is troubling you. You know what you have been passing through for years and years and years. Some people are going through things that they cannot even open their mouth to tell people. Some people are crying. And when they come out, they will smile. But today, your mediator, Father of all fathers, the King of all kings, the compassionate God, he says today, I will deliver you. As you raise your hand, in the mighty name of Jesus, the authority that comes with this sermon will go into your life. Father Lord will relieve you. You will be free. You will be free. You will excel. In the mighty name of Jesus, you shall not cry again. So shall it be for you. The book of John, to round everything up. Book of John, chapter 14. I want you to read verse 13 for me. Yes.
If you ask anything in my name,
If you ask, yes.
anything in my name.
Holy Dada is not there yet.
And whoever ye ask in my name.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
And you know, I mean, people in spirit, they always speak in spirit. Hallelujah. Because he knows the verse, he's reading it even before he opens the Bible. Thank you very much. Yes, ma'am.
And whatever ye shall ask in my name,
Now listen to this. Listen to this. There's no limitation. And there's no clause to what you can ask today. God did not say, ask for food, I won't give you water. He says, whatever ye shall ask. Yes, read again, ma'am.
and whatsoever ye shall ask in my name,
And whatsoever you shall ask in my name,
that will I do,
I will do it. Yes?
that the Father may be glorified in the Son.
That the Father may be glorified. Yes?
If ye ask anything in my name, I will do it.
Hallelujah. Onítorí náà lẹ ṣe jẹ́ Olúwa. Let us stand up. Nítorí náà lẹ ṣe Olúwa. Ẹ lè ṣe. Hallelujah. This is your miracle time. This is our miracle time. Jesus, the Father of all fathers and the King of all kings, is asking you right now. In that verse, chapter 5, verse 6, read it again. Yes, ma'am. Verse 6, John 5, 6.
Whatsoever ye shall ask in my name.
Hallelujah. Can our father, one of our father, read it for us, please? And louder, please.
When Jesus saw him lying,
When Jesus what?
When he saw him lying, and knew that he had been now a long time in that case, he said unto him, Wilt thou be made whole?
Uh-huh. Yes. Yes. Hallelujah. Christ is asking you now. Christ is asking you now. Brethren in the Lord. Olúwa ń bèrè lọ́wọ́ ẹ, ǹjẹ́ o fẹ́ sàn bí? Ah, torí náà lẹ ṣe jẹ́. Torí náà lẹ ṣe jẹ́. Olúwa. Hallelujah. Today will be your instant testimony. Mo fẹ́ kó nawọ́ ẹ̀ sí pẹpẹ Ọlọ́run. Nawọ́ ẹ̀ sí pẹpẹ Ọlọ́run.
No,
Gbé gbogbo báìbù ọwọ́ ẹ gbé sílẹ̀. Mo fẹ́ kó nawọ́ ẹ̀ méjì sí pẹpẹ Ọlọ́run. This is the time. Ó ní yóò sì ṣe tí ẹ̀yin farabalẹ̀ gbóhùn Olúwa, tí ẹ sì pa àwọn àṣẹ yìí mọ́. Ó ní àwọn ìbùkún wọ̀nyí ni yóò jẹ́ fún yín. Stretch your hand. Ọba tó ń gbàdúrà fún mi. Ọlọ́run ìjọ mímọ́. Ọba tó máa ń pín ire ayọ̀ kún ẹ̀dá. Ó ti ṣíwèé ìrántí kan ẹ lé mi. Ọlọ́run, na ọwọ́ ẹ sí pẹpẹ sẹ́. Mi ò ní kó nu ẹ̀yìn ọwọ́ ẹ, tẹ ọwọ́ ẹ sí pẹpẹ, tẹ ọwọ́ ẹ báyìí, tẹ sí pẹpẹ Ọlọ́run. O fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run ni. Nínú ìwé Ezekiel 37, kí ló sọ níbẹ̀? Chapter 1, Ezekiel 37. Òun la fẹ́ fi gbàdúrà ní wákàtí. Kíákíá kíá, please. Bó ṣe tẹ ọwọ́ ẹ sí pẹpẹ, máa gbàdúrà sí Ọlọ́run.
The hand of the Lord was upon me,
He says the hand of the Lord was upon me. Yes?
carried me out in the spirit of the Lord, and set me down in the midst of the valley, which was full of bones, and caused me to pass by round about.
Yes? Uh-huh. Uh-huh. Yes. Uh-huh. Yes.
And behold, there were very many in the open valley, and lo, they were very dry.
Right? Yes, quick, quick, quick. Uh-huh.
And he said unto me, Son of man, can these bones live?
He said, Son of man. Ó ní ìjẹ́ àwọn egungun wọ̀nyí ǹjẹ́ wọ́n lè yè?
And I answered, Lord.
Hallelujah. Olúwa béèrè lọ́wọ́ ẹ. Ó ní ìjẹ́ ayé ẹ lè yí padà báyìí. In the mighty name of Jesus, your situation won't be the same again. Máa gbàdúrà sí Ọlọ́run. Máa gbàdúrà. Ó ní sọ fún á gbọ́. Kó àníyàn rẹ̀ lé Jésù lọ́wọ́ á gbọ́ o. Máa bá sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́. Ọba tó mọ̀ ní ìkọ̀kọ̀. Ọba tó máa sọ ní gbangba. Ohun tí wọ́n fi ń fi ẹ́ ṣe ẹ̀sín ẹlẹ́yà. Whatever people are using to mock you, he knows about it. But he wants you to open your mouth and put your supplication before him. Olúwa dá mi lóhùn. Ọlọ́run aláàánú. Ọba tó ṣàánú fún olè apá ọ̀tún. Tó ní lè ní ìgbàlà. Ó di ẹni ìyè. Olúwa wá dá mi lóhùn, bá Ọlọ́run sọ̀rọ̀. Today is the first Sunday of May 2014. By next week, you will come back with a good testimony. Ó yá, máa gbàdúrà sí Ọlọ́run, kù ìṣẹ́jú kan, 1 minute. Bá Ọlọ́run sọ, má jẹ́ kó rẹ̀ ẹ́. Do not be tired. Pray. Put your supplication through him, and he will answer your prayer. In the mighty name of Jesus, I pray.
Amen.
Wá nawọ́ ẹ̀ síwájú. Jehovah. Ó lé ẹ̀yẹ kéré o. Jehovah. Jehovah.
Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ. Ó béèrè, ó ní ìjẹ́ àwọn egungun wọ̀nyí jẹ́ wọ́n lè yè. Pẹ̀lú àṣẹ rẹ, egungun di alààyè ní orúkọ Jésù. Akọ́bẹ̀ nínú ìwé John 14:13, ó ní ká béèrè ohunkóhun, ó ní wọ́n yóò ṣe ní orúkọ. Bàbá, béèrè ní orúkọ Jésù. Àwọn ènìyàn rẹ rèé, Olúwa wá súre fún wa. Olúwa wá súre fún wa. Jẹ́ kí ó dára fún wa. Ìyà má jẹ́ ó jẹ wá. Má jẹ́ àdààmú. Ìwọ ni mediator òtítọ́. Ìwọ la fi ìgbẹ́kẹ̀lé wa sí inú ẹ. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ wa jẹ́ kó gòkè tọ̀ ẹ́ wá. Láti èní, bàbá, jẹ́ ká ní testimony ayọ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run balẹ̀. Olúwa má ṣe fi wá sílẹ̀ o. Gbọ́rọ̀ wa rò. Jésù Olúwa wa.
Shall we give the water to everyone?